Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Fún ẹ̀yin tẹ́ mọ bọ́n ṣe ń pààrọ̀ okó oríṣiríṣi. Èmi ò kí ń ṣe ìyá anybody, mi ò ní advice ẹ̀, but mo kàn fẹ́ kó mọ̀ wípé bó bá ṣe ń pààrọ̀ okó oríṣiríṣi, kó mọ̀ pé okó oríṣiríṣi máa ń jẹ́ kí òbò rùn o. Apart from that, o stand a risk of cervical cancer. Èmi ò ní pé kó má pààrọ̀ okó. Ẹ rí pé àwọn aṣẹ́wó tí wọ́n fi iṣẹ́ yẹn tó fi ń ṣiṣẹ́ ṣe, wọ́n róúnjẹ gidi jẹ. Wọ́n máa ń mójútó ara wọn torí pé wọ́n máa ń mójútó ilé iṣẹ́ wọn, torí wọn ò fẹ́ kí ilé iṣẹ́ wọn tó jẹ́ òbò wọn kó bàjẹ́. So wọ́n máa tọ́jú òbò wọn dáadáa. Wọ́n á lọ fún medical check up, wọ́n á lo òògùn tó dáa, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ìwọ elébi aládánwò tó ò rí pátá pààrọ̀, tó wá ń pààrọ̀ okó káàkiri, either wípé meanwhile tó bá dẹ̀ ti mú ẹ tó lọ pààrọ̀ okó nítorí owó pé o kò fẹ́ lọ jíjẹ torí owó. Nǹkan tó bá ti mú ẹ dó ẹyọ kan, wàá dó méjì, wàá dó mẹ́ta, wàá dó mẹ́rin, torí pé wàá máa wò pé jàgbà, jàgbà, jàgbà kó do dídín, kó do dídín, ó máa make sense. Ẹ dẹ̀ máa wá wà greedy débi wípé bó ṣe ń jàgbà yẹn, o ò ní look after ara ẹ nítorí pé o ò fi ṣiṣẹ́ ṣe. Àwọn tó fi ń ṣiṣẹ́ ṣe, wọ́n máa ń ní private doctor, wọ́n máa ń ní bó ṣe máa ń lọ fún check up, wọ́n máa ń jẹ oúnjẹ tó dáa, wọ́n máa ń fẹ́ smell nice, wọ́n máa ń fẹ́ look good torí pé wọn ò ní fẹ́ kí customer kó má wá sọ́dọ̀ wọn mọ́. So wọn ò ní fẹ́ kí customer kó ní àrùn. Wọ́n dẹ̀ máa ń take precaution débi wípé wọ́n máa ń fúnra wọn náà máa ń ní condom nínú àpò tó máa fún ọkùnrin tó fẹ́ dó wọn. Ìwọ tó yẹ pé o wà nílé ọkọ wà níbẹ̀, òun jàgbà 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 káàkiri, o ò ní rántí condom, o ò ní rántí láti look after rẹ. Owó yẹn á jọ ẹ́ lójú tẹ́ pé o ò ní lè mú nínú ẹ̀. Torí ó lè jẹ́ pé o kò fẹ́ sáré ṣe láti raise owó fáwọn ọmọ ẹni or fún owó school or anything or láti ṣe nǹkan kan, owó aṣọ ẹbí. O ò ní lè mú nínú owó yẹn láti tọ́jú ara ẹ̀. Kí nìyẹn mean? Ǹjọ́ tó bá kárùn bí ẹ̀ láyé ẹ̀ ṣe máa bàjẹ́. But ẹni tó fi ń ṣiṣẹ́ ṣe, wọ́n máa ń pa owó tán fi ń tọ́jú ara wọn sọ́tọ̀. So ìwọ tó bá ń sọ pé òbò ẹ̀ ń rùn, ò mọ nǹkan tó ń fà á, okó mélòó ló ń dó lẹ́ǹkan náà? Èèyàn mélòó ló ń dó ẹ? Láti ìjà tèmi tí ń ṣe sísí, mi ì date ọkùnrin méjì pọ̀ rí, mi ì ṣe é rí láyé mi. Ọmọlé ni mí, mi ì ṣe é rí. One one at a time ni, mi ì dé. Mo lé mi wà nínú àwọn tó lè ka okó tó dó láyé. Mi ò ṣe é rí láyé pé kí n kókùnrin méjì pọ̀, mi ì ṣe é rí. So ìwọ tó jẹ́ wípé nítorí ẹ̀ tóbìnrin bá ti wà greedy, tó jẹ́ pé o fi pé the more ọkùnrin tó bá ní, the more owó tó máa ní lọ́wọ́, ayé ẹ̀ máa tètè bàjẹ́. Ayé ẹ̀ ó máa tètè bàjẹ́. Tó bá ti wà greedy, tó jẹ́ pé eré tó ń sá, eré o fẹ́ tó ẹgbẹ́ ẹ tó ò mọ ibi tí wọ́n ti là ní, ayé ẹ̀ máa tètè bàjẹ́. Obìnrin tó bá ti wà greedy kò á dó okó tí ò yẹ kó dó. So ìwọ tó bá mọ okó tí ò yẹ, ìwọ tó ń sọ fún mi pé òbò ẹ̀ rùn, ẹ kò sí nǹkan tó ti ṣe, okó mélòó ló ń dó, okó mélòó ló ń wọnú òbò ẹ? Bó ṣe ń do káàkiri nítorí owó yẹn, kí ìjẹ́ òun òjò pa owó private doctor sọ́tọ̀? Oúnjẹ wo ló ń jẹ? Check up wo ló ń ṣe? Because tó bá ń dókó káàkiri, ó di dandan wàá ní HPV. Mo sọ fún yín pé HPV kò dìgbà tó bá fokó sí ẹ lóbò. O lè rí láti ara body fluid, o lè rí láti ara contact, kiss, nǹkan kan. Ìyẹn human papilloma virus. So ìwọ tó ń dó okó mẹ́ta pọ̀, o ò ní mọ èyí tó máa ti kárùn lára wọn. Wàá stand tó o bá ṣọ́ra, cervical cancer ló máa pa ẹ́. Àwọn tó ń ṣe aṣẹ́wó yẹn tó fi ń ṣiṣẹ́ ṣe wà láì wọ́n better ẹ̀yin tẹ́ ń jajẹ jajẹ jajẹ, nítorí àwọn tó ń ṣe aṣẹ́wó máa ń take care ara wọn extra. Ìwọ tó jẹ́ pé bóyá o ní reason láti lọ dóko, fẹ́ raṣọ, ọ̀pọ̀lọpọ̀ yín nǹkan tẹ̀dẹ̀ ṣe ń tẹ̀ lọ́kùnrin tẹ̀ fi lọ ń dóko, nǹkan afẹ́ ayé ni. Káti ẹ̀ lẹ́ni tó ń dóko torí ọmọ ẹ fẹ́ lọ sí school, ó fẹ́ kàwé. Ọ̀pọ̀lọpọ̀ yín torí pé ẹ fẹ́ raṣọ, ẹ fẹ́ ra mọ́tò, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ ra wig, wig tiẹ̀ ló pọ̀ jù nínú yín, ẹ̀yin wèrè, òun lẹ fi máa ń dó okó jájẹ jájẹ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ń ṣe aṣẹ́wó lénìí, tó ń jáde nílé ọkọ lénìí, tó ń dóko, majority wọn, mo lè bet life mi wípé kì í ṣe nítorí pé ọmọ wọn fẹ́ ṣe nǹkan kan, bóyá ọmọ wọn fẹ́ sanwó school o, àbọ̀ ọmọ wọn fẹ́ ṣe, ó fẹ́ ra nǹkan kan school o, náà fi ń do. Nítorí afẹ́ ayé, obìnrin mi á lọ dóko as cheap as nítorí pé ó fẹ́ ra wig, ó fẹ́ raṣọ ẹbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó wà nílé ọkọ tó ń dóko lénìí kò ń ṣe nítorí pé ọmọ wọn, ebi ń pa ọmọ wọn, àbọ̀ ọmọ wọn fẹ́ sanwó school. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ single parent tó ń dóko lénìí kò ń ṣe nítorí pé ọmọ wọn fẹ́ sanwó school, kò ń ṣe nítorí pé ọmọ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn kò ń ṣe nítorí pé ebi ń pa ọmọ wọn, nítorí wọ́n fẹ́ raṣọ ẹbí, Wọ́n fẹ́ lo cream, wọ́n fẹ́ ra wig. Irun mi ló wà lórí mi. Wọ́n fẹ́ ra wig, wọ́n fẹ́ lo cream, wọ́n fẹ́ lo gold ni wọ́n ṣe lọ ń do. Nítorí ẹ̀ lẹ ṣe tètè máa rí cancer, cervical cancer lẹ tètè máa ṣe rí he. Èmi ò ń ṣèyí ẹnikẹ́ni. Mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ wípé tó o bá ti ń do multiple okó, tó ti ní multiple sex partner, o stand òbò àrùn, torí wàá kó àrùn, òbò àrùn, torí gbogbo ìgbà míì gan, àtọ̀ tí ọkùnrin ń dà síyàn lára, àwọn àtọ̀ míì ò ó máa ń rùn ìrùn, tó jẹ́ pé àtọ̀ míì ọkùnrin míì á dà á lára báyìí, á máa rùn bí òbúkọ, bí òkú èèyàn tán ti gbé síbì kan. Kí ni reason? Torí pé wọn ò róúnjẹ gidi jẹ. In tó o bá jẹ sínú ló máa gbì síta. So ẹ̀yin tó wọ́ tó ń wà worried pé òbò ẹ máa ń rùn, kò sí nǹkan tó ṣe, infection, okó mélòó ló ń dó lẹ́ẹ̀kan náà? Èèyàn mélòó ló ń do? Èèyàn mélòó ló ń fi okó sínú òbò ẹ lẹ́ẹ̀kan náà? Ìwọ tó lọ tán ló ní cervical cancer, ó máa ní tó bá ti ń jẹ́ pé dólè dólè dólè, tó ò dẹ̀ róúnjẹ gidi jẹ, tó ò kí ń lọ fún medical check up, tó ò rówó dán. Àwọn aṣẹ́wó ló safe láti dójú. Mi ò sọ aṣẹ́wó tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn tó ń mú lọ sí, tó ń gbéṣẹ́, tó máa kan abúlé o. Àwọn sophisticated aṣẹ́wó ló safe láti dójú, torí pé àwọn gan máa ń take extra mile, extra care ara wọn. They go extra mile láti look after ara wọn. Wọ́n á lògùn, wọ́n á ní private doctor, wọ́n á ní gbogbo. Àwọn ló safe jù. But àwọn oní akunakuna, àwọn glorious aṣẹ́wó tó wà nílé ọkọ tó ń jáde nítorí pé wọ́n fẹ́ raṣọ ẹbí. Ẹlòmíín dóko nítorí pé ó wà nínú ẹgbẹ́, ó wá fẹ́ raṣọ ẹgbẹ́, á lọ dó. Ó dẹ̀ rí pé owó tọkọ ń fóun nílé kò ká nǹkan kan ò yọ, á lọ dó okó. Imagine, láti raṣọ ẹgbẹ́, á lọ dó okó láti raṣọ ẹgbẹ́. Èmi ò mi ì dorí okó méjì, mi ì ṣe rí pọ̀ lára mi, mi ì ṣe rí láyé, mi ì ṣe rí. Ẹni tó bá lóun ṣe, tó bá lóun rí mi níbi tí mo ti ṣe, kó bọ́ síta. Even àṣìṣí, màá pa kan tán, màá tilẹ̀kùn ìkànnì, màá wá ṣì mí. Mi ì ṣe rí láyé mi. So èmi ò dẹ̀ kí ń ṣèyá yín. Oníkálukú ló mọ reason tó fi ń ṣe, but mo kàn ń sọ fún yín pé àwọn reasons kan wà tí ò yẹ kó o fi lọ gbé ara ẹ sílẹ̀. Imagine bí mo ṣe wà yín sìn, kí wá lọ ṣí ara mi tí mo wà pẹ̀lú èèyàn kan, kí wá lọ ṣí ara mi pẹ̀lẹ́ lòmíì láì tí ì parí pẹ̀lú èèyàn yẹn. N bá dẹ̀ ti sọ pé èèyàn kan yìí ni, èèyàn kan yìí ni, àfi tó bá tán. So ṣe mọ̀ pé body wa ṣe pàtàkì jù wá lọ, but notwithstanding, wo tó ń fẹ́ lọ máa dóko ń ta nítorí, not even because àwọn ọmọ, but nítorí aṣọ ẹbí, nítorí wig, nítorí cream, nítorí o fẹ́ káwọn èèyàn rí ẹ pé o fine, kúkú lọ gba iṣẹ́ aṣẹ́wó lókùnkúndùn, so that àwọn tó o bá bá nídìí ẹ̀, wọ́n á lè train ẹ bó ṣe máa máa look after ara ẹ̀. Àwọn married, ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín, married women tó wà ní ọkọ làrùn wà lára wọn jù, tó ráwọn ló ń dóko. Mo fẹ́ ra wig, mo fẹ́ ra aṣọ ẹgbẹ́, mo fẹ́ bẹ́gbẹ́ mu, àwọn ló ń dojú. Wọn ò dẹ̀ ní experience bó ṣe ń ṣiṣẹ́ aṣẹ́wó. Àwọn married women, àwọn àrùn wà lára wọn jù, torí pé wọn ò ní experience bó ṣe ń ṣiṣẹ́ aṣẹ́wó. Wọn wá lọ ń ṣe. Kó ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn ni mo ń sọ o, àti single parent. Àrùn tó wà lára single parent kò sí lára àwọn tí wọn ò tí ì parent kankan rí. Àwọn single parent, wọ́n dangerous láti sọ pé bóyá o fẹ́ fẹ́ o láti wà very careful kó o tó lè lọ pé o ò lo condom pẹ̀lú wọn. O ní láti mọ̀ pé o trust wọn, torí kò sí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè dó nítorí wig, nítorí cream. Wọn ò kí ń dóko nítorí ọmọ wọn, most of the, pàápàá àwọn tó wà nílé ọkọ. So ìwọ tó bù ẹ bá rùn, okó mélòó ló ń dó lẹ́ǹkan náà? Tó dẹ̀ pé o ti ṣe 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 ṣe, òun ní infection, èèyàn mélòó ló ń dó ẹ? Báwo ló ṣe ń look after rẹ fún? Ṣé o fi marriage bojú? O dẹ̀ jẹ́ akunakùnà ni. But mo kàn fẹ́ kó mọ̀ wípé tó bá ti ní multiple sex partner, tẹ́ pé òun dóko káàkiri, o ò lè ṣe kó má dó méjì mẹ́ta pọ̀, ó ṣeé ṣe kó ní cervical cancer. Ó ṣeé ṣe through HPV. Ó dẹ̀ ṣeé ṣe kí òbò ẹ, òórùn tó máa máa jáde nínú òbò ẹ, torí oríṣiríṣi àtọ̀ tó ń dà sí ẹ lára, Ẹlòmíì tó gbó, ẹlòmíì tí ò gbó, òórùn tó máa máa jáde nínú òbò ẹ̀, o lè má lè control ẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit o, ó sì ń ta wàràwàrà. Ẹ káàárọ̀.